I believe as a medical practitioner that men are biologically wired to be polygamists. If I'm having erectile dysfunction, if you give me an alternate woman, a woman who is new to me, and her pheromones click, my ED will disappear temporarily.
Really?
Absolutely. And that's why men come to the clinic now and say, "Doc, when I'm with my wife, this thing doesn't work. But when I go to my side chick, it wakes up." I just laugh because that's a scientifically proven fact. Men with two, three wives tend to live an average of 7.5 longer than men with one man, one woman. One man, one woman, that man's sexual activity is going to decrease after the age of 50. When a man is not happy in the bedroom, his productivity is affected. When that productivity is affected, the impact on the economy dwindles. So even the government will not get adequate taxes. You're talking about these great entrepreneurs. If they're not happy at home, they may spend more time at work, but their productivity goes down, and their unit at home is affected because they know they're not going to get any performance there. Men that are not getting enough erection, enough ejaculation a month will develop enlarged prostate. When they develop enlarged prostate, that's when bad things happen, and it affects the quality of their life. In the past one year, Dr. Ken, the Secretary of Defense in the US has gone for prostate surgery. Martin Luther King's son died of prostate problem. We're losing quality men. And this day and age, we should not be.
You shouldn't be.
Because prostate cancer is one of the slowest growing. And one of the ways we can reverse it is sexual activity.
Sexual activity.
And the big point should not just be one man, one woman, because it has never been us. That's un-African. That was started for economic reasons in the European American sphere. We are African. My grandparents, Dr. Ken, had 21 wives. In the defense of women, what I say is what the left hand does, don't let the right hand know. You are not going to bring your other woman to your marital home. You want to have your other woman on a contract. You call her, she doesn't call you. She doesn't disrespect your home. So your woman is still your anchor. But you know why you are doing it, and your woman is on your side. She realizes that you must get your 21 times. And if for some reason she's not able to get it for you, hey, she knows where you are.
Yes.
Ẹ má bà ayé àwọn ọkùnrin jẹ́. Ìyàwó kọkọkọ àní kọ́ má fẹ́ ìyàwó kọkọkọ, ṣùgbọ́n wọn ò lè dúró sórí òbò tiyín nìkan, oko wọn máa kú. Tó bá ti tó stage kan, okó ọkùnrin ò kí ń ṣiṣẹ́ mọ́. Bọ́lọ̀ ń ṣe dà nìyẹn. Ẹ lè ti torí wípé wọ́n fẹ́ ẹ̀yin nìkan kẹ́ ní pé kí wọ́n ní prostate cancer lọ́jọ́ ayé wọn. Wọ́n láti máa dàtọ̀ òbò yín rèé, òdẹ̀ lè kó wọn mọ́. Èmi kọ́ mo sọ, dókítà lẹni tó ń sọ ètò tún bá dókítà sọ̀rọ̀. Ọkùnrin kan ò lè jókòó lórí òbò kan. Bókò bá ti tó bá ti yá, elastic kìíní òbò máa ń lose ni. Ọkùnrin nídìí láti máa recharge okó wọn, nídìí láti máa recharge okó wọn, nídìí láti máa recharge okó. Ẹ má bàyè wọn jẹ́. Ẹ̀yin one woman one wife, mi ní kọ́ má mi ní kọ́ fẹ́yàwó mi lè yín. Bọ́n bá fẹ́yàwó mi lè yín, wọ́n máa dóbò mi lé òbò yín, òbò yín ò lè lè kó wọn mọ́. Tó bá yá, okó wọn ò ní ṣiṣẹ́. Bókó wọn ò bá dẹ̀ ṣiṣẹ́, cancer, prostate cancer náà fi ń ṣeré lọ́jọ́ alẹ́. Ẹ kàn máa sọ pé kó máa protect ara wọn. Ẹ̀yin ọkùnrin, má jáyé ẹ bàjẹ́, má jáyé ẹ polúkúmuṣu. Òbò kan ò lè lò, ò lè òbò ò lè ṣàṣeyè, okó ẹ ò lè rìnà àrìnyè tó bá dúró lórí òbò kan tó ti fẹ́ for years. Ọkùnrin tó lè dúró lórí òbò kan tó ti fẹ́ for years, ọkùnrin tó ti over 70, tó ti ń kẹ́rù sí kòtò. Mo sọ fún yín pé tọkùnrin bá ti ń pé 50, ṣé bí mo máa ń sọ ń bí tí màá ní ẹ̀yin ìyá tẹ pé 55, ẹ̀ ń wá bàbá 60, báwo ló ṣe fẹ́ doyún? Okó wọn ò lè le bẹ́ẹ̀ mọ́. Ẹ̀yin rí ẹ̀ ní ṣe fantasy kálẹ̀ jẹ́ the type tó máa introduce threesome sí àwọn ọkọ yín, wípé kẹ́ ẹ máa pàrọ̀ òbò, kẹjọ máa ṣeré. Ẹ̀ ní ṣe ẹ̀ ní Yínká ń bayé jẹ́. Ẹ̀ ní introduce fantasy, ẹ̀ ní introduce anything. Ẹ̀ ní kọ́ máa rí yín for 10, 20 years, kọ́ dẹ̀ jókòó lórí òbò yín nìkan, ẹ fẹ́ bàgbé sí ayé wọn jẹ́. Kò possible. Ọkùnrin tí ò bá taste òbò mi, ayé okó ẹ máa bàjẹ́, nítorí wípé tó bá yá, okó ẹ ò ní lè mọ́. Tó bá yá, àtọ̀ ẹ ò ní pọ̀ mọ́. Tó bá yá, kòlòbó agbèkèrègbè akèrègbè àtọ̀ ẹ̀ tó ń jẹ́ ẹ̀pọ̀n, tó bá yá, máa store nǹkan tí ò yẹ kó store. Ọkùnrin, má jáyé ó bàjẹ́. Dókítà ló sọ. Dókítà lẹ́ni yìí ní tí mò ń sọ tẹ́ni mò ń dalé ayé rú nílé yìí. Wọn ò lè wo ẹ̀yin. Mo sọ fún yín pé ring yín, ẹ̀yin lẹni ring okó yìí, okó wa ni. Ẹ̀ lè dádó. Bẹ́ẹ̀ bá dádó, ayé ọkùnrin yẹn máa bàjẹ́. Bó bá wù ẹ́ kó ní wọn ò lè dábò bò ẹ́. Sáyẹ́ǹsì ò sọ wípé obìnrin láti dókò mi pé ó máa lárùn tí ò bá dókò mi, kó ṣáà ti dókò ni. Bẹ́ẹ̀ ọkùnrin, nítorí pé tọkùnrin bá jókòó lórí òbò kan, tó bá yá, okó ẹ̀ ò ní lè mọ́.
Ọkùnrin nídìí okó mi tó máa fi recharge okó, okó mi tó máa fi energize okó ẹ̀. Òbò ẹ̀yin tẹ́ ẹ ti wà tí pé okó ti ń ṣonú ẹ̀, ẹ ṣàánú àwọn ọkùnrin, ẹ má jẹ́ kó kúkú oró, ẹ má jẹ́ ó die of prostate cancer. Ẹ jẹ́ kí wọ́n dóbò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Òbò yín ò lè gbó, ẹ̀mí òbò yín ò lè dóko wọn kò lè ní. Tí ọkùnrin bá ti dúró sórí òbò kan tí ò tí ì dàgbà, tí ò tí ì wọ time tó yẹ kó dúró, ẹ̀mí òbò yẹn máa, ẹ̀mí okó yẹn máa kú ni. Okó yẹn ò lè rìnrìn ìyè, kò lè ṣe rere, kò lè survive. Tí tonídìí bá bàjẹ́, tonídìí ìdí ló máa dà. Dókítà ló sọ. Ẹ bá máa rojọ́ ẹjọ́ dókítà yìí ní kẹsàn. Mo túmọ̀ nǹkan tó sọ sí Yorùbá ni. Mo dẹ̀ ti sọ rí tẹ́ ẹ sọ pé mi ò sọ bẹ́ẹ̀, torí ẹ̀ mo ṣe gbé wá fún yín. Ẹ̀yin ọkùnrin, ẹ má jáyé ẹ̀yin ó bàjẹ́. Ẹ lọ wá òbò tó máa òbò tẹ́ ẹ bá ti ń dó nínú ilé tí oko yóò dúró, tí ò dìde, tó ní pé ṣẹlẹ̀ ń fi okó gbá ojú òbò kó tó dìde, òbò yẹn ò lè lé oko yín mọ́. Òbò yẹn ti sú oko yín. Bẹ́ẹ̀ bá ti rí òbò ìyàwó yín tí ò dìde mọ́, oko yín ti nídìí kẹ́ recharge, oko ti nídìí kẹ́ re-energize. Bẹ́ẹ̀ bá ti dúró síwájú bọ́kọ ọkùnrin, obìnrin yín bá bọ́ bra, bó ṣí òbò lẹ̀, tí òbò yín, oko yín ò dìde kó yí Olódùmarè, tó di pé láti súnmọ́ bò, kẹ máa fi oko òbò máa oko máa gbá ojú òbò pàpàpà, kẹ fẹ́ wọnú òbò kó tún rọ̀, oko yẹn ti nídìí kẹ recharge, ó ti nídìí, ó ti fẹ́ jẹran tútù míì. Ẹran tútù tó ń jẹ nínú ilé yẹn tí ó ti kan, ó ti ń ṣèdín, ó ti ń rùn. Mi sọ pé bóyá kò wúlò o, ṣùgbọ́n ẹran tútù yẹn ó ti gbó, ó ti sè, kò jẹ́ nǹkan kan lẹ́nu okó yẹn mọ́. Ẹ má jọ ní prostate cancer. Ọkùnrin, má jẹ́ káyé ẹ bàjẹ́. Dókítà ló sọ, dókítà ló sọ. Ẹ jẹ́ kí wọ́n máa dóbò míì. Ring ring yín ni, Mrs Mrs yín ni, bọ̀ okó okó wa ni, kì í ṣokó ẹ̀yin nìkan. Ó lè jẹ́ okó òwò nìkan tó bá ti ba yí ọkùnrin yẹn jẹ́, tó bá ti rí pé ọkùnrin yẹn ti dàgbà, bóyá ọkùnrin yẹn ti tó 70, ó lè jókòó ẹnìkan. Bóyá ọkùnrin yẹn ti kò tí tó, ó ti tó èjì tẹ́ pé òun náà ó ti su, kò matter, tó ti kọjá èjì tó tún lè ní prostate cancer mọ́, ó lè tó okó ẹnìkan. Bẹ́ẹ̀ ó bí èjì tó wà risky fọkùnrin láti 50, from 50 to 65 or from 50 to, ó wà risky. I mean, from 45 to 50, ó wà risky. Tó o bá ti wà nínú ilé ìwọ ọkùnrin tó ti rí pé òbò ìyàwó ẹ ò lè kó ẹ mọ́, gbé nǹkan mi, jẹ́ kòkòrò ẹ ó gbé nǹkan mi, kó o ṣẹnu wúyẹ́, ṣáà protect ara ẹ. Jẹ́ kí kòkòrò ẹ kó gbé nǹkan mi, fẹ́ràn sẹ́nu kó parẹ́, ṣùgbọ́n má ṣe lójú ìyàwó ẹ. O nídìí òbò míì, o nídìí òbò míì. Tó bò tí ìdí bá bàjẹ́, tó nídìí ló máa dà. Tí obìnrin bá la òbò sílẹ̀, àpapọ̀ obìnrin tó ti wọ menopause, tó bá wo ibi agbẹ́ apẹ́ fùrọ̀ ẹ, níbi apẹ́ ìdí ẹ, wàá rí pé ìdí ẹ gan ti já wálẹ̀, fùrọ̀ ẹ ti ṣàn wálẹ̀. Tó bá wá la òbò síwájú mirror, ìwọ tó ti wọ menopause tó kì í dókó dáadáa, wàá rí pé àwọn òbò yẹn ti ugly, ó ti shrink, ó ti ń wrinkle. Wàá wá rí gbogbo àárín jọlọjọlọ idọ̀ yẹn, wàá rí pé ó máa dàbí ìgbà tí ẹlẹ́dẹ̀ ti kú. Tó o bá ti ń dókó dáadáa nìyẹn. Ìwọ tó jóbìnrin o, ìwọ tó jóbìnrin o, wá sọ fún mi, ìwọ obìnrin tó ti tó stage yẹn, o ò lè làbò yẹn sílẹ̀ láì jẹ́ pé tọkùnrin bá máa dú ẹ, o máa ní láti máa do lókè ni, torí àwọn òbò kan wà tí wọn kì í dókó dáadáa tó ti wọ menopause. Tọkùnrin bá rí débi wípé ọkùnrin yẹn gokó ẹ̀ máa rọ ni. Ẹ jẹ́ kí àwọn ọkùnrin yìí kan lọ rí òbò tí wọ́n, òbò tí jẹ́ wípé wọ́n bá ti ń ronú ẹ̀ lásán, okó wọn máa dìde. Òbò tó sì wà healthy fòkó ọkùnrin nìyẹn. Ìyẹn ò ní pé wọ́n fẹ́ fi yín lẹ̀. Ring ring ti yín, okó okó wa ni. Ẹ lọ ṣe show fún mi, kẹdẹ̀ ṣe show fún dókítà tó sọ yìí. Mo túmọ̀ nǹkan tó sọ sí Yorùbá ni, àmọ́ mo ti sọ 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 tẹ́lẹ̀ ní mò ń da lérú. Bí Ọlọ́run ṣe ṣẹ̀dá ọkùnrin ni. Tó o bá ti pẹ́, òbò tí ọkọ bá ti ń rí lóòrèkóòrè kò lè le kó mọ́. Tó bá mọ̀ pé o fẹ́ pẹ́ dáadáa, má bá ọkọ ẹ gbé. Ẹ lè jọ máa gbé lọ́tọ̀ọ̀tọ̀, bẹ́ẹ̀ jọ ń gbé ń sùn mọ́ òkó. Irọ́ ni. Tí ò bá dóbò mi, wàá kó bá, wàá kórí burúkú bá. Ẹ̀yin ọkùnrin, ẹ gbé nǹkan mi kẹ́ ṣara ẹ̀mú yẹ. Ní ẹgbà tẹ́ bá ti ń tó age 50, Tí testosterone level yín bá ti ń já wálẹ̀, ẹ nídìí àwọn ọmú tí wọ́n lọ kó silicone sínú tó sì máa dúró déédéé tẹ́ ẹ lè máa mú, bí irú àwọn ọmú ọmọ tó ń ṣe tíátà tí wọ́n á rí tí wọ́n gbé jáde yẹn. Ẹ nídìí irú àwọn ọmú yẹn. Ẹ nídìí àwọn òbò tí wọ́n sì ń menstruate, tó jẹ́ wípé àwọn iṣan ẹ̀ sì dúró déédéé. Ẹ nídìí àwọn òbò tí ò tí ì bí ju ọmọ kan lọ, tí òbò ẹ̀ sì dúró, tó sì ń grip okó. Òbò tí ọkùnrin bá ń dó nínú ilé tí ò grip okó mọ́, tọ́jẹ̀jọ́ ṣe ń gbé lójoojúmọ́, tọkùnrin òróbò mi fi recharge. Ọlọ́run má jẹ́ kí ayé okó yẹn kó bàjẹ́. Ọlọ́run má jẹ́ kókó yẹn ṣàìsàn ọjọ́ alẹ́. Ọlọ́run jẹ́ kókó yẹn kó dé ilẹ̀ lérí. Ọlọ́run jẹ́ kí okó náà kó lè la òkun pupa já. Ire o. Ẹ lọ ṣe ṣóò fún mi, ẹ̀yin ọkùnrin, ẹ yí ara yín bèrè mi kọ́ mo sọ, dókítà ló sọ. Ó dàbọ̀.